Kádàrá sásà bẹ̀ kádàrá, ọ̀rọ̀ ayé yìí òwe ni, ọlọ́gbọ́n ni òtún láfi rìnà kedere. Kádàrá sọ̀rọ̀ o, yé àwa la ó kíyèsí o. Kádàrá ń sọ̀rọ̀ o, yé àwa la ó kíyèsí o. Òkùnkùn lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí rí lóko. Àlóye ta lọ ló gbọ́n kó wá wí o, tó lè tàn mọ́lẹ̀ sí o ọ̀rọ̀ yìí, tá a bá ní tàn mọ́lẹ̀ sí o. Tá a bá ní jẹ́ ó ṣe é gbọ́ sétí, ǹjẹ́ ó ṣe é gbọ́ o? Ta ni ó bá ní gbọ́ o? Obìnrin kan ṣo láàmì ọkùnrin méjì o. Ǹjẹ́ ó ṣe é gbọ́ sétí? Ta ni ó bá ní gbọ́ o? Ǹjẹ́ ó ṣe é gbọ́ sétí o? Ta ni ó bá ní gbọ́? Obìnrin kan láàrin ọkọ méjì o. Obìnrin kan láàrin ọkùnrin méjì o. Ẹ jẹ́ á máa wòye ọ̀rọ̀ yìí. Kò yẹ nìkan o, ọ̀rọ̀ yìí màgá.
Tèmídùn.
Tiwa dùn.
Mi ò lè rọ́nà ńlẹ̀ kí n tiẹ̀ sí gbọ́. You know how much I love you. Please. But this is my brother and I love him too. Nǹkan tá à ní kò ṣe lóòótọ́, wọ́n lè máa ṣe láti ìhà àbí tí wọ́n ti wá. But kò sí nǹkan tó ju òrèrè. Ilé ẹni láti jẹ èkúté onídòdó, ó máa wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta and it's nobody's business.
Could you please shut up? Tí bá máa gbọ́ ẹ right, ó ní pé kí n fẹ́ ìwọ àtọ̀rẹ́ ẹ̀.
Yes.
Yes.
Who does that?
We.
Ẹ̀yin méjèèjì, níbo lẹ ti gbọ́ pé nílẹ̀ Yorùbá obìnrin ẹyọ kan fẹ́ ọkùnrin méjì?
Kò sí nǹkan tí o gbọ́ rí.
Exactly.
Ó lè start lọ́dọ̀ wa. I owe anybody any explanation.
Yes now.
Not even just a friend. It's like your blood brother.
He is, yes, he's my brother.
Okay, see, Tèmídùn, I know, mo mọ̀ pé Ríríọlá ló kọ́kọ́ meet ẹ. But fine, àwa méjèèjì ti sọ̀rọ̀, a dẹ̀ ti agree pé okay, mo lè go ahead, àwa méjèèjì a lè máa fẹ́ ẹ.
Àti agree.
Yes, a máa fẹ́ ẹ.
Darling, you know.
It's just fine.
You know that I love you.
Ṣé fẹ́ báyé mi jẹ́ ni?
No, àbáyé jẹ́.
Níbo lẹ ti gbọ́ pé obìnrin ẹyọ kan fẹ́ ọkùnrin méjì nílẹ̀ Yorùbá?
Wa ó lè bẹ̀rẹ̀ lórí wa náà.
Ó tiẹ̀ máa ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀.
Èmi náà ti gbọ́ rí, but àwa lè ṣe. I owe anybody ní explanation.
Ṣe jọ.
Come on.
It's okay, it's actually okay.
It is okay. Tó bá ti wà okay fáwọn mẹ́tẹ̀ẹ̀ta, it's fine.
We are very mature. I'm a play along.
Èmi obìnrin ẹyọ kan fẹ́ ọkùnrin méjì.
Darling, you know how much I love you. And he told me he loves you too.
Yes.
Very much.
I love you more than him. But
Èmi ló yẹ kí n máa complain, mi dey complain. We can do this now.
We are already doing it.
We can handle it.
So yes, yeah, and that's fine.
Please.
I should marry both of you.
It's fine that way. Please do this for me.
Yes.
Àǹtí mi, ẹ lè fẹ́ wọn. Ṣèbọ́kùnrin ṣáà máa fẹ́ ìyàwó méjì. Obìnrin náà lè fẹ́ ọkọ méjì, kò sí èèwọ̀ nù ẹ̀.
Ṣìkẹ́mi, lóòótọ́ ni pé ọkùnrin ẹyọ kan ó lè fẹ́yàwó méjì, bọ̀ kò wá ṣe bíi pé kí obìnrin kan kó fẹ́ ọkọ méjì, èèwọ̀ ni nílẹ̀ Yorùbá.
Ẹ lè fẹ́ wọn sí ẹ. Fine, a máa rí i pé nílẹ̀ Yorùbá kò tíì sí obìnrin kankan tó fẹ́ ọkùnrin méjì, bọ̀ ẹ̀yin lè bẹ̀rẹ̀, orí ẹnìkan ṣáà ló ti máa bẹ̀rẹ̀.
Ẹ̀yin obìnrin, ẹ ṣe jẹ́jẹ́.
Ah, Dúpẹ́, jọ́ nítorí Ọlọ́run, tó bá tiẹ̀ wà lórí láyà tó ń gba ọkọ tọ̀tún tó ń gba tòsì, ṣó yẹ kó lè gba ọkọ èmi Jọkẹ́ ṣá?
Jọ, kí ló ṣe ọkọ ẹ o? Náà kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe Kúnlé? Ṣọ́rọ̀ alápá ní àbúrò ọlẹ́sẹ̀ àbódẹ̀tẹ̀ sára tí wọ́n lè gbọ́kọ ẹ̀.
No, tell me.
Táyọ̀, ṣé ò ń gbọ́ bí baby ṣe ń dún ṣá?
Báwo ló?
Ó dẹ̀ múnú bí mi, ò jẹ́ kí n máa bọ́ ìṣó wa ókè ṣá.
Àlàyé bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀, kí ló ṣe é? Ah, wá jẹ́jẹ́ mi mo jókòó, Tọ́lákúnlé wò pé òun ti máa ń jẹ́ ìbàjò, òun ti máa ń jàmàlà jù, òun ti máa ń jẹyán jù, kóun jẹ intercontinental.
You know I tell you.
Kò sí nǹkan tó máa ṣe. Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Mo ní pé bí a kò sún tẹ́lẹ̀ ni. Wípé bí a kò wá manage lẹ́gbẹ̀ẹ́, àmọ́ bó ṣe wá ń ṣe yìí, mo máa lé ẹ dànù pátápátá, máa jókòó síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí.
Kò sí nǹkan tèmi máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́kọ̀ rẹ̀ sí inú ẹnu, ó ń dùn lẹ́nu ẹ̀, ò lè máa sọ.
Kí ni?
Ah, ó ti ń ṣe o, eléyìí ló máa fi ṣàṣemọ́sẹ̀.
Mi ò gbọ́, mo kàn ní kíkan bẹ́ẹ̀ jẹ́ ń bẹ̀ náà
Ó ní màá jẹ́ kó yẹ pé wọn kì í bẹ́ mi jẹ́nu ẹ̀. Èmi mo máa ní nǹkan mi lódìdí, mi kì í jẹ àbọ̀.
Aláyé sọ lélẹ̀, mo tẹ̀ ti gbà náà, mo ti gbà náà, kò sí nǹkan tó fẹ́ ṣe sí.
Lọ́kọ̀ tó sọ tí máa ń jẹ bù ẹ́.
Padà sẹ́yìn, fílẹ̀, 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 wá ṣe kí ni?
Èmi jọ
Wá ṣe kí ni? Ah!
But Dúpẹ́, Dúpẹ́
Ah! Ó jáyé wípé máa sí ní kí n dúró síbi àlẹ́ ní.
Kí ló ṣẹlẹ̀?
Ó jáyé ìwọ.
Ẹni yìí múnú bí mi.
Ìwọ.
Dúpẹ́.
Mọ́mí, mọ́mí. Mọ́mí, ẹ káàbọ̀ mà.
Kúlẹ̀ ọkọ.
Yes ma.
Mọ́mí.
Ẹ káàbọ̀ mà.
Jọkẹ́.
Ọmọ tó ṣẹlẹ̀ ẹ, a máa pàdé ní ọmọ bí ta ti máa pàdé náà. Let's just.
Ṣé baby ìwà òkè ṣá? Ó dẹ̀ pé lè ti má do. Èmi ni ó ń sáré díbọ́ fún pé kí ló ṣẹlẹ̀? Ah!
Jọkẹ́, sórí atọ́nà jíjìn báyìí lèmi àtọ̀rẹ́ mi ti ń gbọ́ wótòwótò yín. Kò lójú tì ní èmi ń bá sọ sórí ìwọ ni mo máa fọlọ́ ń bẹ̀, Jọkẹ́, torí tó o bá pariwo yẹn tó pọ̀ jù báyìí lọ, tí gbogbo ará àdúgbò bá pé wọ́n ní tí wọ́n bá perí ajá, wọ́n á perí ìkòkò tán fi ṣe. Sórí ṣàtòrí Ọlọ́run fàdé mi débi lórí wo mo fọlọ́ ń bẹ̀.
Mọ́mí, ẹ ṣe mà. Ẹ wo tí yín náà ni mò ń wò mọ́ lára. Mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún Ọlọ́run, àmọ́ ah, ìyá wa lẹ jẹ́ ẹ̀. Ah, báwo ló ṣe máa rí kó jẹ́ pé mo lọ? Ah, mo mọ nǹkan tí mo lè ṣe fún o. Ah.
Ọba ti gbé súnmọ́ kó ti lù kó ti lù kó bá mi lù káàbọ̀, bóyá tẹ̀yìn tẹ̀ túnjọ́ rẹ̀, bóyá tẹ bá tún bá mi kọ, bóyá etí ẹ̀ máa ṣí, torí irin gidi ni wọ́n gbá mọ́nú etí ẹ̀, ìṣó kì í ṣe igi rárá, torí ọmọ ṣá máa bínú. Mo fọlọ́run bẹ̀ ṣó ti gbọ́. Á dáa fún un, á dáa fẹ́ méjì.
Mo ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá dọ̀la, màá gba nǹkan tó ló fẹ́ fún mi.
Tí ó dàbọ̀ rẹ́ mi.
Mọ́mí, ó dàbọ̀ mà. Mọ́mí, ẹ káàbọ̀, ẹ jókòó. Mọ́mí, ẹ jókòó.
Mo dúpẹ́ ọlá.
Mọ́mí.
Jọ kan ṣàlàyé fún mi, kí ni ìṣòro ẹ̀ gangan gangan? Ó wò káàkiri, ó wá ríbi tó o tún fẹ́ ṣe yánmayànmá, tó o fẹ́ ṣèrànù sí, àfi ọ̀dọ̀ Jọkẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ah! Àbí kì í ṣe Kúnlé kan náà tí gbogbo ará àdúgbò tí gbogbo pátápátá tájọ mọ́ méjì papọ̀? Dúró, sọ fún mi, kí ni tó wà lára ẹ̀ tí ò sí lára Jọkẹ́? Àbí kí ni tó wà lára Jọkẹ́ tí ò sí lára ẹ̀? Ìyàtọ̀ tó kàn láàrin méjèèjì ni pé òun lómi lára díẹ̀ ju ẹ lọ. Jọ, kí ni ìṣòro ẹ̀ gangan náà? Kò sọ fún mi.
Mọ́mí, ẹ máa wò, jẹ́jẹ́ mi ni mo jókòó. Jẹ́jẹ́ mi mo jókòó tí Kúnlé wá bá mi, mi ò dẹ̀ tètè dá lóhùn.
Ẹ
Mo kàn ó máa fa wàhálà, mi dẹ̀ tètè dá lóhùn.
Èmi jẹ́rìí, èmi ọmọ tèmi ni jẹ́jẹ́ lọmọ tèmi máa ń jókòó. Tí ìyẹn bá yòpò nu afọ́fúngbẹ̀mú ṣe bọ́kùnrin ni, tó bá kọ ẹnu sí wọ, ìwọ ò gbọ́dọ̀ lé padà. Ìwọ ò lè fi ọ̀rọ̀ burúkú kó fi ọ̀rọ̀ burúkú fi lé lọ, kó o tún wá pe Jọkẹ́ fúnra rẹ̀, kó o fi ẹjọ́ Kúnlé sùn. Àbí wo mo bẹ́ẹ̀ bò ó ti gbọ́, múra sí i. Ebi kọ́ ló ń kó ti jù bá o. Kí ni mo rún ẹ?
Kí n bá yín mọ́ mi tútù wà ní.
Ẹjọ́ èlò lẹ pa kalẹ̀?
Ah, ₦250.
Ẹ̀gbọ́n ọmọ ọlá, látàárọ̀ tí mo ti jáde, ọmọ mi pa ₦250 kalẹ̀. Ẹ pa 250. Ẹ tiẹ̀ gbìyànjú, owó lẹ pa látàárọ̀, ₦250.
Gbogbo àwọn tó wá ń bọ́ fẹ́ wá gbà àwọn ẹni mi lẹ́sìn.
Torí ọmọ lẹ̀ ṣe wá, torí ọmọ lẹ̀ ṣe wá o. Àwọn ọmọ dára lẹ́yìn òbí torí ọmọ. Amen. A ti rí pé ẹ ti náwó, a ti rí pé ẹ ti nára, ilẹ̀ ti kún, tírélà iṣu lẹ tún páàkì síwájú táì. Ah ah, owó ìyàwó nígbà tí màá wò lẹ́ẹ̀kan, èló la rí ń bẹ?
Ẹ̀mí lò mí o.
Olúwa mi ẹ̀rọ.
Ká wá tó kí ló kù sí ká lọ mú ìyàwó jáde. Ilé tiwa dẹ̀ ni owó tẹnu ò tí ì tó. Gbogbo èyí tẹ dásìkò bàtà ń kó látẹ̀kan ẹ pé kí aláṣẹ kí ni à ń gbá pàǹtí kúrò. Ẹ á tún máa gbà sí. Ìyàwó tí ẹ fẹ́ fẹ́ lé nìyí tẹ fẹ́ mú lọlé. Ó wà gorgeous. Ó wà beautiful. Ó wà beautiful inside out, in and out. Ọmọ tó yẹ kébù ni. Kí tó wá release irú ọmọ yẹn, aeroplane fẹ́ lọ gbé wá. Ó ṣẹ̀kú ẹ̀ ní USA ni. Ó ti dé sí tòsí bíbá ẹ wá dìde ẹbí ọkọ méjèèjì kẹtù jẹ́ kí owó kún bó ṣe kún lẹ́ẹ̀kan. Wọ́n máa mú ìyàwó wọlé. Iṣẹ́ lẹ̀ rán wa o, iṣẹ́ lẹ̀ rán wa o, àwa ó gbowó ìjíṣẹ́ iṣẹ́ lẹ̀ jẹ́ kó mọ̀ iṣẹ́ lẹ̀ rán wa, àwa ó gbowó ìjíṣẹ́. Àwa á gbowó ìjíṣẹ́. Láwù ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀. Níbí báyìí náà. Owó lè, owó lè. Ó ti tó. Ẹ kúkú sanwó ojú wa náà. Nígbà fẹ́ mú ìyàwó wa. Kí àwọn ìyàwó ilé, àwọn dà, àwọn dà, àwọn dà.
Àwọn ọ̀rẹ́ ìyàwó tó
Ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó, ẹ̀yin ìyàwó ilé wa lọ mú ìyàwó wá fún mi. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù, ó ní. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, ó ní lọ́jọ́ ẹ. Ah, ta ló tún fẹ́ sí táwọn kan bá gbé yín? Ẹ wo kirikiri ni mi dẹ̀ fẹ́ kọ́ mọ́ anybody bí ẹ má bínú jàre. Ẹ ìyàwó ni ṣẹ́rí báyìí, ẹ jọ̀ọ́ ṣé kí kọ́kọ́ pè lọ yín, ṣé ìyàwó yín ni? Ẹ kọ́kọ́ òun ni.
Wọ́n ní ṣóò ní ṣọ̀tẹ́ntìk ni.
Ṣẹ́rí pé ọmọ tó ṣan ni, ọmọ tó lé ńlẹ̀. Ní báyìí, ìyàwó fẹ́ lọ kí àwọn ẹbí ọkọ kìíní àti ẹbí ọkọ kejì kọ́ lè mọ̀ pé ọmọ tá a kọ́ nílé ni, kọ́ lè mọ̀ pé ó yááyì. Lẹ́yìn ìgbà yẹn, kọ́ fi òrùka síyàwó lọ́wọ́. Ó dilé. Kó máa bí ìbejì, kó máa bí ìbẹjọ, kó máa bí ìbẹsàn, kó máa bí 100. Ó yá.
Ilé ọkọ yá, ilé ọkọ yá, ẹlẹ́dàá rẹ̀ máa sì ẹ́ lọ ilé ọkọ yá.
Ó yẹ ẹ máa gbàdúrà fún, ẹ máa gbàdúrà fún. Kọ́rí bá ti ṣe kó rọ́nà gbégbá. Ó yẹ gbàdúrà fún. Ẹ lè ṣe ojú ẹ̀ báyìí kẹ́ gbàdúrà fún. Ẹ ṣojú ẹ̀ kẹ́ gbàdúrà fún. Kádùrà yẹn mọ. Kẹ́ wojú ọmọ yín kẹ́ tó lọ o. Ẹ fapá sí lára, ọ̀dẹ̀ gbọ́dọ̀ fapá sí lára wá sílé. Jésù Olúwa wa. Ó yá ìyàwó dìde, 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 dìde. Ẹ̀hẹ́n, ó yá jókòó sáàárín àwọn méjèèjì. Ó ní fọ́tò. Ṣáwọn ní fọ́tò. Ẹ̀hẹ́n. Ó ti yà bẹ́ẹ̀ yẹn. Ó yá. Bẹ́ẹ̀ ṣe wá mú fọ́tò yá. Tún dìde, tún dìde, tún dìde. Ó di ọ̀dọ̀ àwọn ọ̀yọ́ ọkọ àti bàbá ọkọ kejì. Kó mọ̀ pé ìyàwó tó dà ní ẹ̀.
Ọmọ dáadáa lọmọ yẹn o. Ọmọ gidi ló mú wálé o. Ọmọ dáadáa lọmọ yẹn o. Ọmọ gidi ló mú wálé o.
Ẹ̀hẹ́n. Jésù Olúwa wa.
Ẹ tún jókòó yẹ onífọ́tò tún bá mi ṣá wọn. Kó wá fòrùka sí ẹ lọ́wọ́. Ẹ wẹ̀rù, ẹ wọlé, ẹ wẹnu ọkọ.
Ìyàwó, ta ló sọ pé kò kọ̀ọ̀kẹ́?
Ó fi ìdí ó pàpà. Ó fi ìdí ó pàpà. Ẹ wá wò fẹ́ o, ẹ wá wò fẹ́ o. Ẹ wá wò fẹ́ o, ẹ wá wò fẹ́ o. Ẹ wá wò fẹ́ o. Ẹ wá wò fẹ́ o, ẹ wá wò fẹ́ o. Ó yá, ẹ wá wò fẹ́ o, ìfẹ́ aládùn o. Ṣẹ́rí bọ́mọ wá ṣe jẹ́ nínà ni o. Ṣẹ́rí bọ́mọ wá ṣe jẹ́ lọ́jọ́ òní o. Òre ni bàbá, òre ni bàbá. Ó yá. Ah, ẹ̀yin ọkọ méjèèjì, ẹ wo, ayọ̀ yóò ní dìbàjẹ́, ìbànújẹ́ ò ní débi ayé yín. Ṣẹ́rí àwọn ọmọ yín tẹ bá ń bí báyìí, ikú kọ̀ọ̀kan ò ní pa wọn.
Double double ni. Mo ní everything na double double. Hey. Everything na double double. Hey. Your children na double double.
Agolo owó wa dà. Ah, ah, ṣe ẹ tiẹ̀ ráwọn ẹbí ọkọ méjèèjì, inú wọn kàn ń dùn. Báwa lẹ ẹbẹ́ inú làwọn ẹbí ìyàwó awọ́gbọ̀n ò fẹ́ fọmọ wálẹ̀. Wọ́n gbàtà tí wọ́n pé ilé aládùn ló ń lọ, kọ́ ló ń ṣe bẹ̀ nílé ẹ̀. Ní báyìí, kò sí gbígbéyàwó ṣe lè dùn tó. Ó kù kinní kan, kinní yẹn la fẹ́ ṣe báyìí, kó fòkà sí àwọn lọ́wọ́. Géètì yẹn gba yẹn lè ṣí o. Without that, ìyàwó wá dìde ń sí nínú gbogbo ẹrù, kó wá mẹ́ẹ̀ tó fẹ́.
Ìyàwó yá dìde.
Jẹ́ wá sọ fún ẹ o, sórí inú bíi mo wọnú ẹ̀ aṣọ, sórí gbogbo pálí torí owó ló wà ń bẹ̀, dọ́là dọ́là. Àwọn ọkọ méjèèjì, in fact, wọ́n ń ṣe lórí burúkú èèyàn.
Ìyàwó, tó bá ṣe pé mi nìwọ ni, màá gbá kó rẹ̀ sí ní lọ́jọ́.
Ó bá ṣe pé mi nìyọ́ ni. Ó bá ṣe pé mi nìwọ ni. Amen. Praise the Lord. Ṣé bẹ́ẹ̀ ni mò ń sọ̀kọ fún ìyàwó tó dẹ̀ sẹ́mi bì? A ní kínní dọ́là dọ́là ló wà bẹ́ẹ̀. Ha! Ẹ wá wo ìyàwó wa. Ó gbé ọ̀rọ̀ Ọlọ́run tó tóbi jù. Bíbélì àti Kùránì jẹ́ kó yé mi pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ló ní iyè nínú. Ó fẹsẹ̀ múlẹ̀, ó ní agbára. Ọ̀rọ̀ Ọlọ́run níyàwó gbé o, ibẹ̀ á sùn ẹ̀. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Ẹ ó yá, wàá mú lọ fáwọn ọkọ ẹ̀ kí wọ́n wá fi ríǹgì yẹn sí lọ́wọ́ kó máa lọ. Ẹ kò sí ìdádúró kan tí náwó. Ah! Ó yẹ lọ kúnlẹ̀ kó gbé fáwọn méjèèjì. Lọ kúnlẹ̀, lọ kúnlẹ̀ kó gbé fún wọn. Kúnlẹ̀ kó gbé fún wọn.
Ẹ bá mi gbé gbòòsà fọ́kọ mi o.
Bọ́bá Ọkọ olóríire,
Ọkọ olóríire, ọkọ olóríire ká fún mi lówó.
Ẹ bá mi gbé gbòòsà. Ẹ bá mi gbé ọkọ mi o, ọkọ olóríire. Lórúkọ tí bàbá Olúwa lọ́wọ́ lọ́jọ́ yá, ó ti ṣe yá.
Ìfẹ́.
Ọ̀ní, what's up?
Ọ̀rọ̀ ò ní lé o, ibi tó bá ti bá ni òun là ti sọ.
Kí ló ṣẹlẹ̀? Wá fún
Nípa ọ̀rẹ́ ẹ Dúpẹ́ ni. Can you imagine? Etí wo ló ń bá ní gbọ́? Dúpẹ́ ń jà sọ́kùnrin pẹ̀lú bí gbogbo ọkùnrin ṣe pọ̀ tó nínú ìlú yìí.
Ọ̀ní.
Ah.
Mo lè blame ẹ now. Bó ṣe wù láti lo life ẹ ló ṣe ń lo yẹn.
Ẹ gbà mí.
And there is nothing I can do about that.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ah, ó ti yé mi. Bird of the same feather flocks together.
Stop. Honey, stop. What are you saying now? Mo like ẹ o. Ah, what do you mean by that?
Are you asking me?
Yes.
Ah, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Bẹ́ẹ̀ ni, nígbà tó ti ń ṣàìdẹ̀, definitely ìwọ àti ẹ̀ ẹjọ́ ń ṣe ni.
She's my friend. But yẹn ò mean pé the same character la jọ ní now. Ever since tèmi àti ẹ ti jọ wà, ṣé o ti rí mi pẹ̀lú any other person ni? Have you?
Actually, no.
So what are you saying? I don't like this.
Ìgbà tí wọn náà wà lẹ́yìn ẹ̀, ó máa máa bá a sọ ni, a kì í tààrẹ ní bárìn ká má tọrọ bá ní sọ.
Mo ti bá sọ, ó decide láti máa gbọ́, so what will I do about that?
Well, ẹ̀yin lẹ́jọ́ mọ̀ ṣá o.
Kádàrá sásà bẹ̀ kádàrá ọ̀rọ̀ ayé yìí.
Ah ah, Mr. Yemyem.
Ẹ má
Èyí wà lẹ́ní nǹkan òsì. Kí ló dé, kí lẹ tún wá ṣe bí dókítà ti attend sí yín?
No, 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 ìyàwó mi náà attend sí, so ìyàwó mi wá pè mí pé dókítà láwọn fẹ́ rí mi.
Ẹ dókítà wa busy báyìí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, máa lọ bá yín sọ fún wọn pé ti wà lára. Uncle, bó o ní?
Yeah, fine, thanks.
Báwo lára yín sìn?
Àfògo fọ́lọ́run.
Ẹ kú ìjókòó jàre. Alpha, fáìlì tí mo ní kẹ́ bá mi wá, ṣe ti bá mi wá? Okay. Ó ga, ẹ pẹ̀lẹ́, tẹ́ ẹ kọ̀ lọ́mọ́ra yín, ẹ ṣàn pé bẹ́ẹ̀ máa ń lọ́mọ́ra yín nílé, tẹ́ ẹ waste effort wa.
Ẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ wà lọ. Ìjọ̀gbọ́n ẹ̀ pọ̀. Baby, ṣé ẹ ti pẹ́ lọ́fíìsì báyìí?
Ó rí pé mò ń wojú fóònù bí ẹ. Well, ah, ní choice. Okay.
Dókítà náà máa tó ṣe tán.
Ó yá, Mr. Yemi, dókítà ní kẹ́ máa bọ̀.
Okay, ṣé mi nìkan àbá méjì?
Ẹ̀yin méjèèjì, àṣẹ máa fìyàwó yín lẹ́nu.
No, ó lè wà privacy now.
Mr. Yemi.
Sir?
N tí mo pè yín fún òlé nínú gbogbo ká máa dúpẹ́. Mo rí i pé àwọn effort yín over time nípa kí madam lè lóyún ó pọ̀ díẹ̀, and àwa náà gẹ́gẹ́ bí hospital a gbìyànjú, and I want to use this medium láti sọ fún yín pé oyún ti wà lára madam.
Wonderful.
And she's 4 weeks gone.
Oh my God. Oh no, ṣe o.
Doctor, ah, ẹ ṣé gan o.
Ẹ ṣé.
Ẹ ṣé gan, àṣẹyìn onísùúrù lọ́lọ́run wà. Ah, Ọlọ́run ó ṣé o. Ó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Doctor, ẹ sà, kí ni nǹkan tá a wá lè ṣe báyìí sà?
Ibẹ̀ náà ni mo ń bọ̀. Ṣé rí i, tí a bá fún àwọn patients ní prescriptions tí wọ́n bá tẹ̀lé rightly, ó máa ń favour hospital, even our doctor most especially, because ó máa ń gbéṣẹ́ wa yọ. Ṣé rí bí wọ́n ṣe ní oyún yìí, ó ṣì wà at early stage, so wọn ò gbọ́dọ̀ ṣe iṣẹ́ tó le o. Mi ò ní kó má ṣiṣẹ́ rárá o, bẹ́ẹ̀ tí wọ́n ò gbọ́dọ̀ ṣe iṣẹ́ tó le. In fact, ẹ gbọ́dọ̀ help, ẹ gbọ́dọ̀ máa help wọn out. Gbogbo àwọn iṣẹ́ tó bá tedious bíi pé kán gbé heavy objects, no. And tí ẹ bá dẹ̀ fẹ́ ṣe ti ọkọ láya, ẹ ṣì ní sùúrù for now. Ẹ jẹ́ kí oyún yẹn máa ṣọ́ dáadáa kẹ́ tó lè ṣe yẹn. And please take instructions from me regularly. Ntẹ́ bá rí i pé kò yé yín, tó bá rújú, as your doctor, call me. Tí ẹ bá pè mí, tí ò bá lọ, ẹ máa bọ̀ lọ́sítà.
Thank you, sir. Ẹ ṣé sir. Èmi gan máa gbàyè níbi iṣẹ́, màá lè mójútó fún ara mi.
Kò sí problem.
Ẹ ṣé dókítà, ẹ ṣé, mo dúpẹ́ sà. Deni wá bá mi sọ fún wọn torí bó ṣe wọ́n like oúnjẹ gan, bí kán máa jẹ yán, sẹ̀mó, fried rice. Ẹ bá sọ fún wọn kán má stress mi o.
Ṣe rí, we African men, gbogbo nǹkan tá a fẹ́ràn náà nìyẹn. Àmọ́ Mr. Yemi, Ṣe rí nǹkan tó sọ yẹn, ó lè dàbí yẹ̀yẹ́, but I want you to take it serious. N tí èèyàn bá ti ń wá látọjọ́ tó ti pẹ́, tọ́lọ́run wá fún èèyàn rí, èèyàn ò gbọ́dọ̀ fọwọ́ rẹ̀ tún bàjẹ́ o. Èmi ò lẹ́ẹ̀ like gbogbo àwọn oúnjẹ tó ń sọ yẹn, but ẹ jẹ́ kí madam relax for it now. Ẹ lè máa ra oúnjẹ yín wá láti ta, but ẹ má ra oúnjẹ eatery fún wọn. Gbogbo àwọn mídìmídì jẹkújẹ, ẹ sì jẹ́ kó relax. Tó bá bímọ tán, you can continue, but for now, at least relax.
But ó ti sọ tèmi, ẹjọ́ bẹ́ẹ̀ mi náà sọ fún un, ó like nǹkan tútù, àwọn nǹkan tó bá ní block inú.
Ah, madam, ẹ avoid nǹkan tútù for now.
Mo mọ̀ kó máa enjoy, mo mọ̀ pé àǹtí, I'm a good cook. Ah, sweetheart.
Ah, baby.
Ṣó ti ready ni? Ó ti ṣe tán?
Yeah. Mo ti ṣetán. Mo ti ń jáde.
Ah, so fast.
Yeah. Ìwọ ń tiẹ̀. Má bínú pé mi ì tí ì ráyè ẹ̀, ìwọ ló kúkú fà. You came late yesterday, right?
Even though I came late, ẹ tí ẹ béèrè mi. And I'm used to it 'cause tọ́rọ̀ ọkọ àti ìyàwó bá ti wọ̀, alárinà máa yẹ̀bá.
No. Continue.
Alárinà ni mí ní marriage yìí now.
No, babe. Ó sọ fún pé mo máa ń béèrè ẹ ní school ló fà á tí mi ò fi ń disturb, but ó yẹ kó sọ fún ẹ, ó sọ fún.
Òótọ́ lọkọ mi sọ, ó máa ń béèrè, but mi ò fẹ́ disturb ẹ̀. Tí mo fẹ́ kó concentrate lórí studies ẹ̀, ó máa ń béèrè tó tọ́.
But you can call my house mistress now.
Yes, it's true. I'm sorry.
Ah.
Yes, you can.
Ah.
Ah.
Kí n máa disturb house mistress. House mistress ó yẹ pé ó ní nice stature kó sọ mí lórúkọ pé mò ń disturb house. Anyway, kí ló fẹ́ kí n bẹ́ẹ̀ get tí n bá ń bọ̀?
Chocolate.
Chocolate again?
Chocolate.
Yeah.
Abájọ tó fi ń dúdú sí. Dúdú Ọ̀ṣun. Anyway, see you guys later, okay?
Oníjẹkújẹ.
All right.
Chocolate yìí sílẹ̀. Pẹ̀lú ìjẹkújẹ ẹ ti pọ̀ jù. Thank you. Uh-uh, oh, serious. Ó fún jẹ flash ẹ̀gbọ́n ẹ̀. Uh-uh.
But mi ò lè comprehend o. Nǹkan sọ́ọ̀bù o. Dúró ná, lójú ẹ̀mí ẹ̀, ọ̀rẹ́ méjì pẹ̀lú obìnrin kan lábẹ́ òrùlé kan. Ah, ah. Báwo ló ṣe ṣẹlẹ̀?
So nǹkan tó ṣe torí ẹ̀ dá mi padà sínú ilé nìyẹn níbi tí mo ti ń jáde lọ. Ó jọ ẹ́ lójú àbí? Ó ní òlójú ẹ̀.
Ó yà mí lẹ́nu gidi gan.
Ọ̀rẹ́ mi, kò sí nǹkan tí kò ṣẹlẹ̀ nínú ayé. Inú ayé yìí, nílẹ̀ Yorùbá tó ń tẹnu mọ́ wípé nǹkan báyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, obìnrin àtọkùnrin. Jẹ́ kí n sọ fún ẹ. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, obìnrin ní ìlú Ọ̀yọ́, ó jọba níbẹ̀. Wọ́n ní pé olòṣì ò kí ń lọ sáwùjọ àwọn olówó lọ mẹ́mu, olòṣì ń lọ sáwùjọ olówó lọ mẹ́mu, wọn ò pa síbẹ̀ o. Ṣé yẹn ò ṣẹlẹ̀ nínú ayé? Inú ayé la wà. Gbogbo wọ́n ń ṣe igbá, wọ́n ń ṣàwo yẹn, kò sí nǹkan tí kò ṣẹlẹ̀ rí. Ó ti yẹ.
Dúró, òun sọ gbogbo ẹ̀ ń dùn ó, ò tiẹ̀ bẹ̀rù consequences rárá. Tí kan bá tiẹ̀ sick, tí kejì lọ kí lọ hospital, àbí tọ́tẹ̀ ní pé ọ̀n gbọ́dọ̀ jọ jẹun lọ kó kán sí kan lọ́wọ́. Ẹ̀hẹ́n.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ fún ẹ. Wọ́n kàn fi ń dẹ́rù bà wá ká má bàa máa kọ́ àṣà ìlú òkèèrè tá à ń ṣe nílẹ̀ Yorùbá mi báyìí. Wọ́n fi ń ṣẹ̀rù bà wá lásán ni. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Kò sí nǹkan tí kò ṣẹlẹ̀ rí nínú ayé o. And then polyandry wà, ó dẹ̀ rí. Yes.
Polyandry.
Yes.
Ọ̀rẹ́ àtọ̀rẹ́.
And so?
Obìnrin kan.
Ọ̀gá, ṣáwọn obìnrin ò kí ń ṣe twosome ni?
Ẹ twosome wà nínú ayé bọ̀ fífẹ́.
Wọ́n máa ṣe twosome ìyẹn náà, ara ẹ̀ náà ni.
Àbọ̀bọ̀ ẹ̀ mo tún fọ́ o.
Ó ti yẹ.
Ee.
Kò jù bẹ́ẹ̀ lọ, but mo mọ̀ pé máa máa gbé káàkiri o. Rumor ni. Mo mọ̀ pé ìwọ náà máa wà lára wọn. Kò jọjú.
Ṣé òun wá mi ni? Ó sọ mí di blogger.
Sinimá ní anybody ló lè wò ó.
Má máa bá mi dán irú àṣà òní pé máa gbé.
Kádàrá sásà bẹ̀ kádàrá ọ̀rọ̀ ayé yìí.
Bó ṣe lọ má rí ìsìn kò jẹ́ kórìí mi máa wú ni. Lẹ́nu ọjọ́ mélòó sí mélòó, owó ti sáré chop up ló ṣẹlẹ̀?
Ó normal. Ọ̀rẹ́ mi, o lè fi single life with married life. Mo ti marry now, so life mi gbọ́dọ̀ change, man.
Ah ah, ṣòrí Ọlọ́run tó ṣe títí ẹ̀, ó máa ṣe títí èmi náà.
Àmín o. Ẹ bọ̀ tọ̀rẹ́ kó ṣe pọ́lọ́run ò ṣe èmi ní mi ò mọ̀kọ́ tó ń dúró mù. Ọlọ́jọ́ máa ń kájọ. Ọjọ́ ló ń lọ lórí ẹbí ti kàlẹ́ndà yìí.
Wo babe, wọ́n má worry. Ṣé gbogbo àwọn tó wà lọ́wọ́ mi, ẹ̀ mi ò rí tó serious nínú wọn.
Òòrè lè tó serious láti yọ ọjọ́ ẹ̀.
Mo dúpẹ́.
Mummy ẹ ra ma.
Jọ̀ọ́ jàre, tèmi dùn.
Yes ma.
Nínú bíi 74 tó wà ní ọwọ́ ẹ, orí tó sàn, orí tó dáa, tó tẹ́ ẹ lọ́rùn, tó rí ẹ̀ dáa tó. Hey! Bóyá tó o bá ba sọ, Tèmídùn, Tó já kó yé wípé ìgbéyàwó dùn, ohun adùn tó lárinrin, bóyá jẹ́ gbọ́. Kó nǹkan tiẹ̀ kúrò lórí igbá, kó mú ara ẹ̀, kó gbé ara ẹ̀ kúrò ní orí àtẹ, kó kúrò lórí igbá. Torí ó ti ní mí lára. Bẹ́ẹ̀ ni ó ti pẹ́ jù, ó ti ń pẹ́ jù lákàtà mi, ó ti ń pẹ́ jù gidi.
Mummy, ẹ sọ wípé mo ti sun yín o, mo ti ń choke yín o. Ẹ dẹ̀ ní pé òkè kí n máa lọ. Nǹkan tẹ́ máa sọ ni ẹ máa sọ, ẹ wá ń try láti sọ fún pé kí n lọ máa.
Ẹ bọ̀ mummy náà try náà tó ti ń tọ́ ẹ bọ̀ láti kékeré, wọn náà ti dàgbà náà, fi ọ̀dọ̀ mummy sílẹ̀, lọ sílé ọkọ ẹ. Ilé ọkọ obìnrin lobìnrin máa ń gbé. Ah, ah.
Òkè kí wọ́n fi mummy mi sí.
Ẹ nà ó lọ sílé ọkọ ẹ nà ó.
Fi mí lẹ̀ máa lọ, ó ti ń runlé. Ó ti ń runlé, máa lọ.
Àwọn dìgbà táwọn bá ń pè láǹtí àbí?
Ìyẹn tó bá Ìyẹn tó bá pè mí láǹtí.
Kí ló expect kan pè? Àǹtí náà ni.
Ẹ ó ṣe.
Mummy, ó dàbọ̀ máa.
Mo fọlọ́n sí ẹ.
Yes, ma.
Kò kí àná mi o.
Kádàrá sásà bẹ̀ kádàrá, ọ̀rọ̀ ayé yìí òwe ni, ọlọ́gbọ́n ni ó tù.
Mo dúpẹ́ ọlá lòun ò tí ì rí, kò tí ì rí tó sàn nínú gbogbo tó ń kó lọ. Bọ́wọ́ ẹ̀ ṣe kún àkúnwọ́dà sílẹ̀ tó. Ọlọ́run jí orí.
Kádàrá ń sọ̀rọ̀ o, yé àwa la ó kíyèsí o. Òkùnkùn lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí rí lóko, àlóye ta lọ ló gbọ́n kó wá rí o. Tó lè tán.
Kí ló mú ìtẹ̀wọ́ kadà bí pọ́nrí yán?
Ẹ fojú sí mi. Wọ́n mi, mo gbọ́ pé ìwọ náà sọ pé òun bá mi du ọkọ.
Ọkọ wo ló ń bá ẹ dùn?
Ah, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Ta lọkọ náà?
Tó bá tiẹ̀ sọ wípé ẹran máa kan nípa, ṣé mọ̀ràn gbé ìwọ yìí ni? You are too small for what you're doing. Ó kéré sí gbogbo nǹkan tó ń ṣe.
What have I done?
Come.
What have I done to you?
Come, come, come. Mo gbọ́ pé olọ́kọ ńlé.
So?
Wow. Níjọ́ táláyé ti dáyé, ọkùnrin ló ń fóbìnrin méjì. So olókọ́lé o tún wá fẹ́ fọkọ mi lé ọkọ ẹ. Is that what you're telling me?
Fine, àtìgbà táláyé ti dáyé, ọkùnrin ẹyọ kan ló fóbìnrin méjì, àbí? Ó dẹ̀ ti ṣẹlẹ̀ lórí tèmi nìyẹn. Kí ló fẹ́ ṣe sí? Sọ fún mi. Kí ló fẹ́ ṣe sí?
Bravo.
Yes.
I love that. Baby, look at me. I am not one of those housewives that rant, that shouts. I don't do that. Look at me straight in the eye. Sórí lẹ́yìn eléyìí tí mo sọ fún ẹ lẹ́nìí yìí, ṣo gbọ́ rí ṣá tí Yorùbá bá sọ wípé ilẹ̀ á ga jù ẹ lọ, ṣó mọ túmọ̀ ẹ̀?
Ó lè ga jù ẹ lọ. Mi ò mọ túmọ̀ ẹ̀ bọ̀ wọ́n tó sọ náà ló Tí wọ́n bá kọ́ ẹ dáadáa ló yẹ kó fi yí ẹ pé ẹni tó sọ òyìnbó ìlànà ló máa túmọ̀ ẹ̀, wọ́n náà ló máa túmọ̀ mi òwe ẹ fún mi mẹ́rin.
Okay. Mo like ẹ, ó dáńtọ́, màá wá tú fún ẹ. It means tí mo bá tún rí ẹ pẹ̀lú bọ̀sùn mi, you're going 6 feet below this ground.
You mean
Get it from me.
Bọ̀sùn, my own Bọ̀sùn.
Let's go.
You mean my husband? Ah, àbọ̀sọ ni woman yìí sọ ni. Mo trust Bọ̀sùn. I trust him. But no, I trust my husband.
Ọlọ́gbọ́n ni ó tù láàfin rí nà.
Guys, nísìnyí báyìí ó ti wà lọ́nà ilé. Mo dẹ̀ sure pé in 15 minutes time ó máa délé. Mo fẹ́ kẹ́yìn guys lọ bá mi dúró dè kó tó délé. And mind you, I want a clean job, no traces.
Mama, ẹ fọ̀rọ̀ ọ̀lẹ̀ ṣé yẹn màá sáré drop ẹ̀. I kill for living, that's what I do.
Shisha.
Nígà.
With Scorpion.
Sáré gbàbẹ̀ yẹn, ó dà pé ó fẹ́ block ọmọ ẹlẹ́kan bẹ̀ yẹn.
Mama, consider the job done. Ẹ máa lọ.
Ọlọ́run.
Ẹ sure.
That's my business. I kill for living.
Consider the job done.
Ẹ má fọ yà.
Ìwẹ̀ dání kàkíyèsí o. Etí wo ni ó gbọ́, ojú wo ni ó rí? Kí la máa pè yí o? Ǹjẹ́ èèwọ̀ ni? Ọlọ́gbọ́n ni ó fọgbọ́n gbé. Destiny can never be changed, can never be changed. Bá ṣe hàn la máa wáyé o. Ọ̀rọ̀ ayé yóò yẹ nìkan, àwọn tó yóò tó nǹkan. Ẹ fúnra o, ẹ fúnra o, ọ̀rọ̀ yóò. Ẹ fúnra o, ẹ fúnra o. Ta ló kàn mí ó ló mọ̀rọ̀ ìta kókó? Ta ló kàn mí ó?
Go Go I said you should keep quiet.
Who are you? Who are you people?
Keep quiet. If you make out, I will shoot.
Who are you? What do you want to
Hey!
Ọ̀rọ̀ ayé yìí òwe ni, ọlọ́gbọ́n ni òtún láfi rìnà kedere. Kádàrá sọ̀rọ̀ o, yé àwa la ó kíyèsí o.
Irú àlá burúkú wo lélẹ̀? I rebuke it in Jesus' name. I rebuke it in Jesus' name. I rebuke it. Ah.
Tèmi dùn.
Yes, dear.
Tèmi dùn, tèmi nìkan.
Ọkọ mi.
Sórí inú mi dùn, inú mi dùn fún oyún tó wà nínú ẹ yìí. Ó dùn tó level tó jẹ́ wípé tó bá gun ẹṣin nínú mi, kò lè kọ ẹsẹ̀.
Really?
Honestly.
Ọkọ mi, kò ń ṣèwọ nìkan nínú ẹ̀ dùn o.
Yeah. Right.
Inú tèmi náà dùn gan-an ni.
But honestly, mo kàn ní just one wish.
One wish?
Kọ́lọ́run kàn bá mi ṣe tó yẹ pé oyún tó wà nínú ẹ̀ yìí kó kàn lọ di twins. Ṣo mọ̀ why? So that màá lè gbé baby kan fún mọ́mì mi. Àwa dẹ̀ máa manage baby kan.
Ah, no, ọkọ mi, rárá. Ẹyọ kan ló ṣe síbẹ̀. Ẹyọ kan tó dẹ̀ ṣe síbẹ̀ náà ló máa gbé. Ah, ẹyọ kan náà ti wà okay now.
No, kò wá okay, mi ni mo mọ nǹkan tí mò ń sọ so that anybody ò ní máa disturb anybody jọ.
Okay, kò bá tiẹ̀ jẹ́ ẹyọ kan. Àtẹyọ kan ni o, àti méjì ni o. Kọ́lọ́run ṣáà ti sọ mí láyọ̀ àtàlàáfíà. Kókó nìyẹn.
Àmín, ó tiẹ̀ ṣe dandan, Ọlọ́run máa sọ ẹ́ láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
But my own wish must come true.
No problem.
No problem.
Yeah.
Yeah! She said no problem.
I love you, darling.
I love you too. Méjì ló wà ńbẹ̀. Iyọ̀, iyọ̀.
Mommy, Daddy, ẹ mọ̀ pé ilé máa ń sọ fún mi every time pé, "Dami, forgive your neighbor. Even though she slap you first, forgive your neighbor. Even though she take your biscuit first, forgive your neighbor. You are a human, he's a human. So don't why you guys cannot forgive yourself." Every day my teacher used to tell us in class that we should be living with our two parents, oh, that we should make sure that they are together. It will be as if he's directing it to me every time. I don't know why you guys cannot forgive yourself.
Dami.
Sir.
Ewúrẹ́ mi ò lóun ò bá àgùntàn yẹ ẹ ṣeun. Àgùntàn yẹ ló lóun òbí dúdú.
Àgùntàn yẹ́ wo ni òbí dúdú?
Iṣẹ́ ò ti rí ara nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn. Màmá ẹ ti lágídí jù. Èmi lọ́kọ̀ náà. Báwo ni mo ṣe ní lè control ìyàwó tí mo fẹ́ sílé? Nǹkan tó máa ń dìjà wa méjèèjì látìgbà yẹn nìyẹn.
Daddy, you know she's a woman. And we women, we cannot fight. The only thing we have is our mouth. And she cannot fight, so the only defense that she have is her mouth to abuse and to insult someone. You know you are the man, so you don't have to have patience and be calm.
Wo, màmá ẹ ti lágídí jù. Gbogbo ìgbà tí mo bá ń try láti correct ẹ, kò kí ń gbọ́. Báwo la ṣe jọ máa gbé pẹ̀lú ọkọ àtìyàwó tí mi ní lè control ìyàwó mi? Kò possible now.
Ọ̀fọ̀ tí ẹ nìyẹn o. Dami, it's okay. You know I love you.
You love me, I still do like this. Mommy, Daddy, even though you guys are not going to reconcile, just because of me, at least you guys should put me into consideration.
Ṣé ìwọ náà gbọ́ nǹkan tó máa ń sọ? Àìmọye àwọn èèyàn ni mo ti rán sí i, àwọn ọ̀rẹ́ mi lóríṣiríṣi, pé ká tiẹ̀ lè settle padà, ká máa gbé bí tọkọ-tìyàwó. Bọ̀ ìwọ yìí náà ni, agídí yẹn ti pọ̀ jù. Calm down now, calm down.
Dami, go and bring water for me.
Ah, water again.
Go and get water for your mom.
I don't know when you start your own pure water factory. You are just drinking water every day.
Kí ni? Ṣé gbogbo nǹkan tó yẹ kó máa sọ níṣojú ọmọ wa nìyẹn?
Okay, má bínú.
Ara àwọn wa tá à ń sọ náà ni.
My baby.
Mo ṣe pé mi náà miss ẹ̀ bọ̀ ìwà ẹ̀ náà ni. I miss you.
Hello. Bọ́sùn.
Really?
How are you?
Mi mọ̀ pé ní ló ń bọ̀ náà.
Èní ni.
Káàbọ̀, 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 káàbọ̀.
Oya kó wá gbé mi ò Fine, not bad.
Báwo ni trip? No, no, jókòó, jókòó.
No, no, ìyàwó wa dà?
Ah, ah, ó ṣe ń bọ̀, ìyàwó wa ló ń béèrè. Tí ẹ jókòó ká sọ̀rọ̀ náà.
Ọ̀ká jókòó ọ̀rọ̀ wo?
Jókòó ká sọ̀rọ̀ jọ.
Mo ti rí ẹ, mo fẹ́ rí ìyàwó wa dà wẹ́ṣẹ̀.
Ìwọ ni ìyàwó wa, ìwọ tó lọ fún business trip tó yẹ fresh báyìí. Jókòó ká sọ̀rọ̀ díẹ̀.
Fresh wo? Ìwọ àti mo fẹ́ sáré sọ̀rọ̀ ẹ̀ yìí, jẹ́ kí n rí.
Má worry, eléyìí ò ní pẹ́, ṣèjókòó náà.
Okay.
Báwo ni trip?
Oh, I'm fine, not bad.
Ṣé ló ń dán yìí? Ó lọ gbádùn trip.
I'm done. Mo lọ ṣiṣẹ́ ọdún, mo lọ gbádùn, seriously.
So, actually, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ní, mi ò mọ bí ṣe máa sọ, ṣùgbọ́n màá ṣáà try láti sọ, nítorí nǹkan tó ṣẹlẹ̀ ó kọ́ ṣẹlẹ̀ ní.
Kí ló ṣẹlẹ̀?
Rírí ọkọ̀ jẹ́ wípé. Ẹ káàbọ̀.
Yeah, Mr. Bosun.
Yeah, ẹ ṣé. Actually, ìgbà tí mo rí pé ẹ̀jẹ̀ àti urine sample tẹ́ gbà fún test tẹ́ fẹ́ ṣe fún ìyàwó mi, ìgbà tẹ́ ẹ̀ tí fún wa feedback ni mo fi tún pè yín pé how far.
Honestly, ẹ má bínú.
Okay.
Ṣe rí nǹkan tó yẹ kí n ṣe, ó yẹ kémi gan ti pè yín because but unfortunately, I ní one accident victim ní.
Oh, Sorry.
Yes. So inú theatre mo wà látàárọ̀. If not, n bá ti wá break news yẹn fún yín.
Ẹ jọ̀ọ́, eléyìí tẹ́ fi sọ pé ẹ fẹ́ break news, ṣé kò sí?
It's good news anyway. So ìgbà tí mo rí bí madam ṣe ń ṣe ni mo ṣe ní kí n gba both blood and urine sample wọn, ká lọ ṣe lab test, ká mọ ohun tó ń really ṣẹlẹ̀ sí wọn. And to God be the glory, I want to tell you, Mr. Bosun, that madam is 3 months gone. Wọ́n ti lóyún oṣù 3. That's the result of the test. Mr. Bosun, Mr. Bosun, Mr. Bosun.
So sorry, sorry. Tó bá ti lọ, a máa continue. Ṣùgbọ́n, ṣùgbọ́n, yeah.
Madam, ṣé ẹ ní strange feelings láti in the last 3 months pé bóyá ẹ jí láàárọ̀, ó ń dàbí pé ẹ fẹ́ throw up, àbí bóyá ó kàn ń rẹ̀ yín, àbí gbogbo oúnjẹ ló ń wù yín jẹ, àbí bóyá kẹkàn déédéé máa bá saliva lẹ́nu yín kó ẹ ní gbogbo àwọn symptoms ẹ?
No, kò display anything. Ó kàn wà normal.
Ó strange gan, honestly. But anyway, inú mi dùn, and as your family doctor, situation yìí ó comes with some warnings.
Warning bíi ti báwo?
Thank you. Ṣé as from this minute, madam ò gbọ́dọ̀ ṣe iṣẹ́ tó le mọ́.
Okay.
In fact, ibi tí oorun bá kùn wọ́n sínú ilé yìí, kán sùn. Oúnjẹ tó bá dẹ̀ wù wọ́n jẹ nìkan máa jẹ. And tomorrow morning, kẹ́ gbé wọn wá sí clinic, ká fún wọn ní dates antenatal wọn, ká lè máa yẹ̀ wọ́n wò lóòrèkóòrè. Ọ̀tán.
That's all.
Yeah, it's all. That's all.
My dear, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́ nǹkan tí doctor sọ ń sìn? Mo ti di ọmọ ọ̀dọ́ ńlẹ̀ yìí o. Everything ṣàfimílẹ̀ kí n máa ṣe. Mi ì fẹ́ gbọ́ pé o tiẹ̀ fẹ́ gbé cup fún tíì. Èmi ni mo máa po tíì, èmi ni mo máa sọ oúnjẹ, èmi ni mo máa serve, èmi ni mo máa ṣe.
Sábọ̀sùn.
Ẹ̀yin náà.
Èmi rí yín náà.
Bọ̀sún.
Jọ̀ọ́.
You betrayer!
Jọ̀ọ́, jọ̀ọ́, Rírí, jọ̀ọ́.
How could you do this?
I'm sorry.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ, òun àti ẹni, a jọ agree wípé tó bá máa lóyún fún wa, a máa jọ plan ẹni.
Yes, exactly.
What changed?
Eléyìí kan ṣẹlẹ̀ ní mi ò tiẹ̀ mọ̀ ìgbà tó ṣẹlẹ̀, jọ̀ọ́ má bínú.
I've been gone for 4 months. Nǹkan tó sọ fún mi sì ni pé ìyàwó mi lóyún 3 months.
Ìyàwó wa lóyún 3 months.
That thing you put in her belly is not staying.
Rírí, ní sùúrù, ní sùúrù. Nǹkan tí mo try láti sọ wípé mistake mi ló jẹ́. Rírí, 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 wo, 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 ní sùúrù, ní sùúrù.
Ẹni ọlọ́gbọ́n ni ó tù
Mummy, ọ̀rọ̀ kan mà ló ń jẹ mí lọ́kàn, ló ń gbé mi lọ́kàn lábì tí bíi ijọ́ 3 kan. Mo dẹ̀ ti gbé sára mi rárá gbé sí torí ẹ mo ṣe ní kí n wá fi tó yín létí.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi ni o.
Ṣé wọn àti Dúpẹ́ jà ni?
Mọ́mí, ìjà kẹ́mi àti Dúpẹ́ ò lè jà, á lè jà láyéláyé. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ láti bí ijọ́ mẹ́ta. Mo rí pé tí mi ì bá sọ ohun tó lè fà kó bá ni. Ó ní àwọn guys kan, àwọn méjì ni wọ́n. Èmi ni mo kọ́kọ́ ń fẹ́ kan lára wọn kí Dúpẹ́ tó máa fẹ́ wọn. Bọ́n tó jẹ́ kí n sá fún wọn ni pé ọ̀kan lára wọn tèmi ń fẹ́ yẹn, ó níjọ́ kan tí èmi àti ẹjọ́ fẹ́ jáde, ṣùgbọ́n tí máa wẹ̀yìn mọ́tò ẹ̀, mo rí gbá bí gbá bí àdó nǹkan kan bẹ̀ lèmi ṣe sá. So ìjọ́ tí mo tún wà wò pé kí n tún wá lọ again ni mo tún gbọ́ tóun àtọ̀rẹ́ ìjọ sọ pé tọ́wọ́ ò bá ká kan, ọwọ́ ká kejì. Mo dẹ̀ ti mọ̀ pé kò sí kejì tó ń sọ, èmi àti Dúpẹ́ náà lájọjọ́ ń fẹ́ wọn. Mo dẹ̀ ti sọ fún Dúpẹ́, kò gbọ́. Torí ẹni mo ṣe wá sọ fún yín pé ẹjọ́, torí Ọlọ́run, kọ́ má lọ lo Dúpẹ́. Ọmọ yahoo làwọn ọmọ méjèèjì tá à ń sọ̀rọ̀ ẹ̀, torí ẹni mo ṣe sá o. Bò Dúpẹ́ ò ní gbọ́.
Ọlọ́run ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Ọlọ́run ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Ọlọ́run ẹlẹ́dàá mi máa ṣàánú. Má má jẹ́ kó rí ọmọ mi gbàbọ̀dé. Ẹ́ Ọlọ́run ṣàánú mi o lórí ọ̀rọ̀ Dúpẹ́ yìí o. Àbí kí ni gbogbo eléyìí? Ah! Ó dẹ̀ ti bá sọ.
Mọ́mì, mo ti pe ọ̀rẹ́ mi, kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta. Ìgbà tí mo rí pé kò gbọ́, tí mo rí pé mo bá a sọ kò gbọ́, torí mo ṣe ní kí n wá bẹ̀yìn tẹ̀ bí wa. Bí ẹ tún máa mọ ibi tẹ́ ẹ ti máa bá a sọ tó ti máa gbọ́, káwọn Gẹ̀ẹ́sì kó má lọ fi nǹkan burú sí ẹjọ́. Mọ́mì, ẹ bá mi pé Dúpẹ́, ẹ bá sọ o.
Ọlọ́run ẹlẹ́dàá mi á jẹ́ kó gbọ́. Ẹ́ Ọlọ́run ẹlẹ́dàá mi á kúkú ṣàánú mi. Àbí tó wá pọ́ ọmọ téèyàn dákẹ́ téèyàn ń wò níran ni. Á sọ wípé torí ẹ̀ lọ́rọ̀ ẹ̀ ṣe rí báyìí. Mi mọ̀ tí mo fẹ́ ṣe mọ́ lórí ọ̀rọ̀ mo Dúpẹ́. Ẹ́ ó ti sú mi. Ẹ̀yìn kí ló porúkọ ẹni tó sọ yẹn? Torí tó bá dé sí tí n bá sọ fún náà, ó lè nírọ́ ni, ó lè yí mọ́ mi lọ́wọ́ pé gbogbo ọkùnrin láyé tó mọ̀ láyé tiẹ̀, ọ̀rẹ́ mi ni gbogbo wọn. Kí lorúkọ ẹ̀ tó màá lè sọ fún mi pé ẹni báyìí pàtó?
Mọ́mì, Kọ́lá, Kọ́lá gangan. Tẹ́ bá ti sọ fún pé Kọ́lá, ó ti mọ ẹni tí mò ń sọ. Kọ́lá ni.
Ẹ̀yin obìnrin, ẹ ṣe jẹ́jẹ́.
My darling wife, the most beautiful woman on earth. Let me feed you this banana with love from me to you. Pẹ̀lẹ́, ah, má stress, má stress, jẹ́ kí n súnmọ́ ẹ.
Ẹ gbà mí, ẹ gbà mí. Kí ló dé? Kíre? Riri, stop now, kí ni gbogbo eléyìí? Ṣé wọn ò mọ̀ wípé banana ò dáa fún ní stage yìí ni? Báwo ló ṣe ń ṣe báyìí?
Banana ò ṣe kí ni?
Banana ò dáa fún.
Ah, banana tó máa fóbìnrin ní potassium tó need inú oyún.
Potassium cup Polaroid ni. Kí ló ń ṣe ẹ́? Ah ah.
Baby, baby, take it easy. Banana ṣì wà okay.
My dear, ó bad. Àti kékeré ni mo ti mọ̀ pé banana ò dáa fẹ́ni tó wà lóyún. Nǹkan tí mò ń try láti sọ nìyẹn. Ṣé wọn ò mọ̀ ni? Àti kékeré ni mo ti mọ̀ náà.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ìyá mi, ìyá mi, àwọn ìyá ìyá wa, bó ṣe máa ń kọ́ wa nìyẹn, pé banana ò dáa.
Bọ̀sún, àwọn màmá ẹ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ?
Yes! Yes!
You didn't learn something good.
I didn't learn something good. I didn't learn something good. John Torio, bring my time for me.
Bẹ́ẹ̀
Mi kí take what easy? Kí take it easy?
Kò sí kan tó wrong nínú kan tọkọ mi ń ṣe now. Take it easy.
Jọ, jọ, nítorí Ọlọ́run, má We feeding whose wife?
I'm feeding my wife.
Our wife. Our wife.
Oh God.
Ọmọ mi ló wà ń bẹ̀. Our wife.
God, Lord Jesus. Ìgbà wo ni gbogbo ilé ìbẹ̀rẹ̀ sí ẹ náà?
Rere, rere, banana Yes.
Ṣé ọmọ ẹ ló wà ń bẹ̀ àbí? Bọ̀sún, tó bá ṣe jù, èmi àti agbọ́mọdé lọ hospital nísinsìnyí, wọ́n á yọ nǹkan ẹ̀ fún ẹ. Ní stage tó mi ní kan stage tó wà.
Okay, fine, fine. Má bínú, má bínú pé mo pariwo. Mo kàn ń try láti sọ fún ẹ pé banana ò dáa fún ní stage tó wà yìí.
Google ẹ na, banana dáa fún náà.
Mi ò Google ẹ̀, nǹkan tó sọ fún mi láti kékeré nìyẹn pé banana ò dáa fún ẹni tó wà lóyún. That's what I'm telling you. Sorry, sorry pé mo pariwo. Ah, ní ìdílé, ah, ní ìdẹ. Ó lè lo any other fruit.
Honey, let me take you out. Let's eat out. Let me take you out.
I'm sick and tired. I'm just tired.
Hey, honey, babe, babe, babe.
Let me just put on my
Ah, hug ilé tí wàá pọ̀ jù, èmi ń kọ́, ṣé mi ò ní wá hug? See, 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 see. Okay, fine. Ẹ jẹ́ ká take her out.
No, take her out.
No, no, no. Àwọn méjèèjì, ó yá.
No, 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 no. I'm taking my wife out.
You are taking your wife out, àbí our wife?
Is this playing?
Playing with who?
Jókòó sílé kó tún TV sí Africa Magic Yorùbá, ibi tó ti kọ́ ẹ pé banana ò dáa fóbìnrin.
Mi ò ṣe ní serious. Baby, ṣé ìwọ o support ni?
Jókòó, a máa tún wá báyìí.
Kémi jókòó, èmi tí mò ń caring, tí mò ń sọ fún wọn pé kó má fún ẹ fruit tó wà harmful, ó ń sọ ẹ má wọ gallop bẹ́ẹ̀ ṣe ń lọ o. Mi ò like gbogbo eléyìí o. Mi ò like gbogbo eléyìí.
Lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí rí ló kó àlóye ta lọ ló
Alpha, ṣó gbé ẹ travail? Are you serious?
Mo jálẹ̀ bẹ́ẹ̀ ni.
How?
Kó tó jí mo ti jápa.
I trust you. I don't know. Ẹlẹ́yìn ò ṣe ṣeun dáadáa.
Jápa, jápa fún yàn.
Ah, but that's not good. That's not fair. Kí ló dé? Baby, wọn kọ́ báwo ní pàrọ̀ ẹ̀? Eh?
I trust you. I trust you 100. Ah, sorry, excuse me. Hello, honey.
Ah, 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 ah.
Ah, ó pọ̀.
Ẹ̀yin babes.
I'll call you back. TJ, what's up now?
Ojú tó rí yín gbó o.
Hi.
Ah, ah. Kí ló dé? Lọ ṣáà fine, ẹ ti fine gan yàtọ̀ sí ti tẹ́lẹ̀. So ẹ ṣì wà lórí ẹ̀.
Lórí kíni?
Lórí kẹ́ máa rìn káàkiri bí àjàkálẹ̀ àrùn. Ẹ jẹ́ lọ wá kàn ṣe kẹ́ ẹ ronú orí yín. Àgbàlẹ̀ ń dà lọ yẹn.
I don't get. What's that supposed to mean? Kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí lẹ jù?
Ah, ó ti ń ṣẹ́ dànù. Ṣódìgbà tó bá di pé ẹ̀ ń kó nílẹ̀lẹ̀.
Ẹ jọ, tábà wa lọkọ̀, kí ni problem tiẹ̀? Ọ̀nà wo ló gbà affect ẹ gangan? Sọ fún mi. Seriously.
Ṣe dúró ná. Tá a bá tẹ̀ tí wọ́n ṣe tán àti lọ́kọ, ṣé ìwọ ló fẹ́ fẹ́ wa ni?
Ẹ mọ̀ pé tí ń dàgbà, ọjọ́ rè bíi kàlẹ́ndà aláfọwọ́ yí lórí yín.
Jọ, tábà tiẹ̀ wá dàgbà, ṣọ́ sọ pé máa mú lace come níbi marriage?
I don't get o.
Ìgbà tó please ọ̀rẹ́ wa ló
Ló lọ. O ṣe o, o ṣe o.
Àwa láwo tí ready, kí ni problem tiẹ̀ pẹ̀lú yìí?
Mr. Husband and material.
Kí ni?
Responsible man.
Tell me o,
Tá a bá tiẹ̀ láti wá ready bá aṣọ ti bá wa rọ́kọ̀.
Àbí o.
Ṣé bí mo sọ fún wọn kí n máa lá ẹ, kí n máa gbọ́n tán lórí ẹ oní rárá. Wọ́n ṣe ẹ bọ́ mo mọ̀ pé gbogbo ẹ̀ máa padà lẹ́yìn.
Ah, oh my God.
Ẹ ronú kẹ mọ nǹkan tẹ̀ ń ṣe, ẹ wise up.
Abeg, get the fuck out. Ẹ ṣì ń dúró gbọ́ gbogbo.
Ẹni tó tẹ̀lé mú láàrin òun lẹ ti mú yẹn. Tèmi dùn tẹ̀lé mú lẹ ti mú. Kò sí nǹkan kan, gbogbo nǹkan tó ń rí ojú ẹ lórí. Ẹnu ẹ ò lè kàn bẹ́ẹ̀ kò. Abeg, babe, let go. Idiot.
Ó máa ń tẹ̀lé yín. Ẹ wo bó ṣe ń ṣẹ́ dànù. Ó ti ń ṣẹ́ dànù.
Ọ̀gá mi, ọ̀rọ̀ tẹ́ sọ sí wọn ó dùn.
Ó dùn ẹ́, ó dùn ẹ́. Bó ṣe ń lọ nìdí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn.
Ah, ọ̀rọ̀ yẹn
Ṣùgbọ́n wèrè ni wọ́n náà. Wo bó ṣe lu tíbi àwọn ọmọ how much you go pay.
Ẹ̀kọ́ mi ni.
Akókò ẹ ò wèrè. Kó sì dànù, à ń kọ́ fún ẹ, ò ń parẹ́. Wo tí má ti fún ẹ lówó ilé, tí má ti bí ẹ dákó tún béèrè owó.
Òdòdó ni o tí kì í pẹ́rọ.
Baby, hi. Fine, yeah.
Hi, you're welcome.
Yeah, good evening. How you doing?
I'm cool.
Okay, fine. Yeah, what's the list here?
Yeah, check them.
Okay.
They're all available.
Oh, okay. The Super Royal. It's fine.
Yeah, that's 10,000 naira.
10,000 naira.
Sure.
Okay.
Yeah, I'll get that.
That's it.
Yeah, thank you.
Oh, okay.
Enjoy your stay. That's right.
Okay, this place, right?
Yeah,
What about the toiletries and all of it?
They were all intact.
Okay, thank you very much.
Thank you. You're welcome. You're welcome, ma.
Baby.
Kádàrá ń sọ̀rọ̀ o, yé àwa la ó kíyèsí o. Òkùnkùn lọ̀rọ̀ yìí ọ̀rọ̀.
Gbogbo ẹ̀ ká ṣàfisí bá ti ṣe sọ sí yẹn. Ọ̀rọ̀ ọmọ mọ́là yẹn gan tiẹ̀ ti wá sú mi báyìí. Ṣẹ́yìn ò pé ní tẹ́ bá gbọ́yé tó dá lé ẹ̀wà olóyin.
Kí la wá fẹ́ ṣe?
Kò yé mi.
Òun ọjà lójoojúmọ́ yìí.
Ó ti sú mi. Ohun tó wá ń dùn mí ni wípé ó wá dàbẹ́ ni pé òun ni gbogbo àwọn èèyàn wá ṣíjú lé òun, everybody wá ń béèrè. Tólú ẹ bá dẹ̀ sọ fún ọ wípé òun náà Wọ́n á máa rojọ́ bí ẹni pé olú ẹ̀ ló ń gbè.
Ó ti wọ́n.
Kò ń yá àwọn kọ́sọ́mà wa wípé àwa náà ń rà ká tó tún ta ni. Àmọ́ nǹkan tẹ̀mí kàn feel ni wípé èèyàn máa rà sọ́wọ́ díẹ̀díẹ̀ náà ni. Àǹtá bá dìrà náà la máa ta.
Bẹ́ẹ̀ ni. Ọmọ yín ló ti dé yìí. Máa bọ̀.
Onírìn lóye. Àfilẹ̀ ẹ̀gbọ́n ló lẹ́sẹ̀.
Ẹ̀yà tún wá lọ ra àwọn ọjà sígbà ó igbá ẹ̀ ti joro.
Mo sì ní àwọn pálípálí náà nù ṣọ́ọ̀bù. Káàbọ̀ kó òde sóde.
Kí ló dé? Ẹ má jókòó, ẹ má bọ̀. Kí ló dé? Kí ló ṣe?
Mo dúpẹ́. Mo dúpẹ́. Kí ló dé?
Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́.
Ṣó yìí kọ́ ẹni?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Mo dúpẹ́.
Mo dúpẹ́. Kí ló ṣe é?
Ẹ jẹ́ ká gbé lọ.
Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, mo dúpẹ́. Mo dúpẹ́, Ṣé kìí ṣe pé ẹjọ́ jẹ́ ṣe pé ẹjọ́?
Kí ló ṣẹlẹ̀? Àwa ṣe ń bọ̀ sí àwọn béèrè ni.
Mo dúpẹ́, mo dúpẹ́. Wọ́n kọ́ mi.
Mo dúpẹ́.
Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́ lọ. Mo dúpẹ́. Mo dúpẹ́.
Kí ló ṣẹlẹ̀? Mo dúpẹ́.
Mo dúpẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mo mọ́ra, mo mọ́ra. Àní pẹ́, àní pẹ́ dé sáà náà. Ẹ my dear. Ẹ ṣe.
Ah, no, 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 no. Ibi báyìí ni.
Ibo?
Ẹ̀yìn mi ibi báyìí.
Pẹ̀lẹ́ náà, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Òun ni last one, last one. Mo ṣe mistake, second to the last. Òun ni. Big girl. Oya, sure.
Ah, who is that? Bọ̀sún! Ó yá, Bọ̀sún! Tèmi dùn. Ah. Ah. Ìyìn lẹ ní kí n. Bọ̀sún! So this is what he was planning all along. Kí ni Bọ̀sún mean pẹ̀lú gbogbo nonsense tó ṣe yìí?
Nurse Kemi.
Sir.
Kí ló dé tó ṣe ń bọ̀ lọ síbi iṣẹ́?
Ẹ má bínú sir, traffic yẹn pọ̀ ni sir.
Why is it you ní traffic máa mú every day? Eh?
Yes, sir.
You can imagine ìyàwó Bọ̀sún tó ṣe bímọ. Ó wà ń bẹ́ẹ̀, it is all these your junior nurses ló wọ́n attend sí since yesterday. Eh? And do you know I don't like this? I'm a serious-minded human being. Mi ò like bó ṣe ń ṣe yìí.
Ẹ má bínú sir.
Now, go to that ward tí ó máa wà. Gbogbo àwọn nǹkan tó bá necessary, look at the file, kó wo kí ni àwọn prescriptions tí mo ti fi síbẹ̀, àwọn nǹkan tó ti fún. Make sure everything is well taken care of.
All right, sir, I'll do that, sir.
And when next you come to work this late, I will ask you to go back home.
I'm sorry, it won't happen again, sir.
It's okay.
Thank you, sir.
Lọ ṣe yẹn fún mi.
Okay, sir.
So, doctor, ẹ ṣé gan.
Yeah.
Mo really appreciate. Yes, sir. So, kí n kọ bury ẹ.
Ẹ ṣórí placenta ẹ lélẹ̀.
Yes, sir.
Ibi ọmọ ni Yorùbá ń pè.
Mo mọ̀, mo mọ̀.
Bàbá ọmọ bá ṣe fún yín. Ẹ gbẹ́ ibì kan tó máa jìn díẹ̀. Ẹ rí mọ́bẹ̀. Ẹ dẹ̀ rí pé ibi tó safe. Tẹ́lòmí ò lè lọ Uproot ẹ.
uproot ẹ.
Ṣé you understand?
Yes.
Then ó máa wá.
Ìyàwó mi dà? Are you deaf? Ìyàwó mi dà?
Hey, Rírọlá, first of all, hospital la wà o.
Do I look dumb like you? Mo mọ̀ pé hospital la wà bí?
Calm down, tó bá tiẹ̀ máa gba ìyàwó ẹ̀ padà, tiẹ̀ fún láyè díẹ̀, kó tiẹ̀ fún ọmọ mi lọ́yàn náà. Doctor, ẹ sọ fún un.
Kó ṣe kí ni? You can have your stupid child. I want my wife now.
Riri.
Yes, sir.
Please, you need to calm down.
I am calm.
Calm Exactly.
Sori, hospital níbí. Our patients there wà nínú ilé. So please, we can resolve this. Ṣé ká wọnú ilé ká lọ?
Doctor, mo ní regard fún yín gan, mo ní respect fún yín gan. Ẹ̀yin ni family doctor wa.
Yes.
Ṣé ní nǹkan tí mo lè gbọ́n sìn? Mi gbọ́ payá o. Nǹkan kan tó lè yé mi sìn, òní kó gbọ́ ọmọ ẹ̀ kó fún mi ìyàwó mi. Do you think I'm joking with you?
No. Hey, doctor, doctor! Riri, Riri, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ wọ ọmọ mi o, ọmọ mi o.
Ní sùúrù. No, no, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́.
Riri, wait, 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 wait.
Ṣùgbọ́n, Ṣùgbọ́n ẹ̀yin ẹ dúró báyìí, ẹ má bá sọ̀rọ̀, mo wà ń bí mi sá lọ.
Riri.
Doctor, the only thing I can listen to, òní pé kó fún mi ìyàwó mi.
Yeah. I said he's going to do that.
Exactly.
Wait.
Kó tiẹ̀ tọ́mọ mi díẹ̀ díẹ̀, kó bá tiẹ̀ jẹ́ one.
Ó dà pé, are you insane or what?
Wàláì mi ò sọ̀rọ̀ mọ́.
You see, Riri, sórí tí ọ̀rọ̀ bá rí báyìí, ó ní bá a ṣe máa resolve ẹ̀. We cannot resolve it right here. It is not possible. So jẹ́ ká wọnú ilé. Can I have the knife?
Baba, how could he even do this to me? How?
I understand.
Mi ò mọ̀ mọ̀.
How?
Ó mọ̀ mistake.
You're supposed to be my friend.
I'm your friend.
You have my back.
I have your back. Ó kàn ṣẹlẹ̀ ní, má bínú.
I said you should shut up.
Stop talking.
Shut up. Kí ló ń dùn lẹ́nu ẹ̀? Let me have the knife.
Bàbá, ṣe ẹ pẹ̀lẹ́. Ẹ má fọ sí mo ti sharpen ẹ o. Mo sharpen ẹ gan kí tó mú wá o.
Let me have it. Let me just have it, eh, please.
Ó máa fún mi yàwó mi o. Ó máa fún mi yàwó mi.
Definitely.
Kò sí problem. Ehe, a lè sọ̀rọ̀ ńsìn.
Gentlemen, gentlemen, you're adults and you are equally enlightened.
Yeah.
So please, ẹ jẹ́ ká wọnú ilé.
Give me this honour. Ẹ jẹ́ ká wọnú ilé.
Ẹ a máa wọlé.
Let's go to my office. Ká lọ sort it out. Please.
Ẹ doctor, yẹn ò ṣe problem yẹn ní show. Ṣẹ́yìn ti gbàgbé ni ẹ rán mi ń ṣẹ́ náà, ẹ jẹ́ kí n.
No, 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 don't worry. Ohun tó wà lọ́wọ́ ẹ, iṣẹ́ yẹn o sì lè jẹ later. Let's go in. Let's go to my office, Mr. Bosun.
Ah, ẹ wojú ẹ, má jẹ́ ká go in mi láì wojú.
No, don't worry, don't worry. Let's go.
Ẹ ya ẹ nìṣó.
Má bá fine boy ẹ jẹ́. Má bá fine boy ẹ jẹ́.
Ǹjẹ́ ó ṣe é gbọ́ sétí? Ǹjẹ́ ó ṣe é gbọ́ o? Ta ni ó bá ní gbọ́ o? Obìnrin kan ṣo láàmì ọkùnrin méjì o.
Mummy, baby. Ṣé wàá okay?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, àwọn ọkọ yín méjèèjì ló ń jà ń ta yẹn o. Ẹ sùúrù, ẹ calm down.
Ẹni pé.
Ẹ tiẹ̀ kọ́kọ́ calm down. Ẹ wò. Ẹ ṣáà má stress ara yín, ẹ calm down. Doctor ti ń settle ẹ̀. Ṣe gbọ́, everything máa wà okay, ṣe ti gbọ́?
Nurse, tí bá get yín right, ẹni pé àwọn ọkọ mi ń jà níta.
Ah ah, everything máa wà okay, yín ṣáà má worry.
Wọ́n ti settle ẹ̀. Ẹ ó dá, ẹ jọ̀ọ́, baby mi ńkọ́?
Baby yín wà okay, wà níbi tó ti ń take care.
Okay.
Ẹ relax padà.
Okay.
Máa padà wá wò yín. Ẹ fọkàn yín balẹ̀ o, wọ́n ti ń settle ẹ̀. Ẹ take care sùn.
Yeah, ẹ má worry, màá sùn. Ẹ ṣé, nurse. Àwọn ọkọ mi ń jà. Ee, àwọn ọkọ mi tún ṣe kó wà láwọn ọ̀dọ́ hospital bí torí kiri ní torí Ọlọ́run. Ah, yẹ wọ́n jà. Wọ́n lọ. Ah, ẹ gbà mí o, ẹ gbà mí. Ah, ọmọ mi, báwo mi fẹ́ gbọ́mọ báyìí? Ok, àbúrò mi máa gbọ́mọ wọlé. Ẹ̀hẹ́. Wọ́n lọ.
Obìnrin kan láàrin ọkọ méjì o. Obìnrin kan láàrin ọkùnrin méjì o. Ẹ jẹ́ á máa wòye ọ̀rọ̀ yìí. Kò yẹ nìkan o, ọ̀rọ̀ yìí màgá.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o. Tèmi dùn. Kí ló tó fi hospital lẹ̀? Èmi àti dókítà àti Bọ̀sún wọnú wọ́ọ̀dẹ lọ. Wọ́n lọ kúrò bẹ́ẹ̀. Mo ti wá ẹ lọ ilé ọ̀dọ̀ yín, mo wá ẹ lọ sílé wa, mi ò rí ẹ, mo wá ẹ lọ sílé ọ̀dọ̀ yín náà, ò sí ńbẹ̀. Kí ló ń ṣe ń bí?
Rírí, Rírí ọlá. Ẹ bá mi tọ́jú ọmọ mi o.
Ọmọ wà lọ́sípítù, wọ́n ń tọ́jú, àwọn nọ́ọ̀sì ń tọ́jú ẹ̀.
Ẹ bá mi tọ́jú ọmọ mi.
Jẹ́ ká Pa wá padà sí hospital nsìn. Wọ́n náà sì fẹ́ tọ́jú ẹ̀.
Rírí ọlá.
Ẹ̀ já máa lọ. Mo ti gbọ́, já máa lọ.
Òkùnkùn lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí rìn lókun o. Àlóye ta lọ ló gbọ́n kó wá wí o.
Tèmi dùn.
Tó Lè tàn mọ́lẹ̀ sí o.
Tèmídùn! Ah!
Ọ̀rọ̀ yé.
Mo ti dárò.
Tá a bá ní tàn mọ́lẹ̀ sí o.
Tèmídùn! Ẹ gbà mí o!
Wò ó, tí n bá fẹ́ àwọn méjèèjì, àwọn ló máa pa mí.
Ṣé kò dáa fún obìnrin láti fẹ́ ọkọ méjì ni?
Bẹ́ẹ̀ ni, kò dáa fún obìnrin láti fẹ́ ọkọ méjì. Pàápàá èèwọ̀ ni ní ilẹ̀ Yorùbá. Tóbìnrin bá fẹ́ ọkọ méjì, ikú ni.
Ọ̀rọ̀ ayé yìí òwe ni, ọlọ́gbọ́n ni òtún láfi rìnà kedere.
Tèmídùn. Tèmídùn.
Ẹ rírí, kí ló pè mí fún?
Tèmídùn. Tèmídùn.
Rírí, máa lọ.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tá a sọ.
Má bá mi sọ̀rọ̀ kan, máa lọ o.
Ọ̀rọ̀ tá a sọ ní àná yẹn mo fẹ́ bẹ́ẹ̀ sọ pé.
Mi ì bá ẹ sọ̀rọ̀ kankan.
Jọ, mo love ẹ gan, ká máa.
Má pariwo lé ẹ lórí o.
Tèmídùn, jọ.
Má pariwo lé ẹ lórí o.
O lè báwo ìwọ lọ́kàn wo.
Ah, ẹ.
Mo ti lọ.
Kádàrá sásà bẹ̀ kádàrá, ọ̀rọ̀ ayé yìí òwe ni, ọlọ́gbọ́n ni òtún láfi rìnà kedere. Kádàrá sọ̀rọ̀ o, yé àwa la ó kíyèsí o. Kádàrá ń sọ̀rọ̀ o, yé àwa la ó kíyèsí o. Òkùnkùn lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí rí lóko, àlóye ta lọ ló gbọ́n kó wá rí o, tó lè tàn mọ́lẹ̀ sí o ọ̀rọ̀ yìí tá